Ṣe rere la fi bá ẹ lé o, ẹ kú iṣẹ́ o, ó ṣe dáadáa, ọmọlúwàbí.
Ẹ rí tí mo ṣe ń mirí, mo ń wò pé ìjọ́ wo ni Nàìjíríà, pàápàá Yorùbá, ìjọ́ wo la fẹ́ dìde? Àṣàbí, mi ò wá ẹ o, mi ò rí ẹ o. Kì í ṣe pé bóyá òun ṣe ẹni tó yẹ kéèyàn wá kó rí o. Alálùbáríkà èèyàn ni ẹ́, and may God continue to bless you. Torí àwọn tó máa ní ẹ ó ń wojú re, kò sójú re tí mò ń wá lọ́wọ́ ẹ o. Pálí tó wà lọ́wọ́ mi, 186 countries lọ́wọ́, China jẹ́ kan nínú wọn. Mi ò ní ìdí visa láti wà bẹ́ẹ̀ for 30 days. Àmọ́ Nigerian tourism and culture, ṣé ẹ rí nǹkan tí ọmọbìnrin yìí ń ṣe ni? Ẹ rí àwọn development àti bí ọmọbìnrin yìí bó ṣe ń promote culture yín ní China, nílùú òkèèrè ni? Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tí Vicky Rose yìí ṣe, tó ti wọ aṣọ àdúrà, aṣọ sẹ̀lẹ̀, tó ti wọ aṣọ oríṣiríṣi Yorùbá, tó ti múra Yorùbá, tó ti gbọ́ orin Yorùbá, tó ti ṣe. Ṣé ẹ̀yin ò rí? Ṣé ẹ máa ní ṣé mínísítà àbí kìíní kan, commissioner of kìíní kan culture ẹ ní Nàìjíríà? Ẹ̀yin ò rí pé ó ń promote? Ẹ lè take advantage of nǹkan tọmọbìnrin yìí ń ṣe. Ẹ dẹ̀ fẹ́ kí ìlú yín develop. Ẹ lè fa ọmọ Àṣàbí yìí mọ́ra, kẹ́ ẹ take advantage nǹkan tó ń ṣe, bóyá bó ṣe máa further bá yín promote culture yín nílùú China. Tó bá ṣé ó kéré jù láti máa ṣe àṣà day nínú China, láti gba through Àṣàbí bọ́ ojú ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún aṣọ lẹ́ máa fi wò ó. Ẹ ló lọ tajà ni. Meanwhile, àwọn èèyàn pọ̀ tó lọ ń tajà, ṣùgbọ́n tí wọn ò gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ báyìí ń bẹ̀. Tó bá dẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ báyìí, tó dẹ̀ jẹ́ wípé wọn ò lọ sí line èyí. Irú ẹ fẹ́ kí development bá ìlú yín, ẹ fẹ́ promote diversity nílùú yín, ẹ fẹ́ kí àwọn èèyàn kó understand the culture àti ìṣe yín. Ọmọ obìnrin yìí, Àṣàbí, ó gbé culture yìí lọ sínú China. Lady tó ń wọṣọ Yorùbá yìí, ẹ wò ó, tó tún kúnlẹ̀, tó tún fi fìlà sí orí ọkùnrin, bó ṣe máa ń ṣe kíní àṣà wa tó bá ń marry, tó tún kúnlẹ̀, tó tún wọ aṣọ Yorùbá, tá jó, tá kọrin Yorùbá. Ẹ lè fa ọmọ Àṣàbí yìí mọ́ra, kẹ́ ẹ lọ fi ibẹ̀ yẹn lọ wọlé sí wọn lára. Kí nǹkan kéékèèké téèyàn ń fojú rẹ́ náà, àwọn minister of culture yín àbí culture and tourism kìíní section yín, ẹ lè pọ́ ọmọ Àṣàbí yìí mọ́ra, kẹ́ collaborate mọ́, kó wo bẹ́ẹ̀ ṣe lè dá irú nǹkan báyẹn lẹ̀. Bó jẹ́ máa ṣe àṣà day nínú China, bó jẹ́ máa lọ sell culture yín, ẹ máa sell ẹ̀ sínú bẹ́ẹ̀, ẹ máa lè ní àjọṣepọ̀. Ìyẹn tiẹ̀ tún lè open doors fún àwọn míì tó bá tún fẹ́ lọ ọ́ kíní kan. Ẹ rí yẹn, ojú ọ̀tẹ̀ lẹ fi máa wò. Ṣé irú ẹni tó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ ń bẹ̀, tó ń jẹ́, tó ń ta culture yín, tó ń ta language yín, tó ń ta music yín, entertainment yín, tó ń ta fún wọn nínú ìlú yẹn, ẹ fi pé ó yẹ kẹ́ ẹ collaborate pẹ̀lú ẹ? Ẹ fi pé ó yẹ kẹ́ ẹ fà á mọ́ra? Ẹ fi pé ó yẹ kẹ́ ẹ wò ó inú ẹ bó ṣe lè bẹ́ẹ̀ ṣe lè gain ọ̀nà? Even àwọn private kínní, private parastatal tó wà ní Nàìjíríà, tó wà into tourism and culture, ẹ lu ọpọlọ pé Àṣàbí yìí, asset ló jẹ́ fún yín. Torí ọ̀tẹ̀, torí tẹ̀m̀bẹ̀lẹ̀kun pẹ̀lú nǹkan tèmi rí i, ká ní ìlú yìí ni wọ́n á máa fi church, wọ́n á máa fi monitor Àṣàbí kiri ni. Wọ́n á wá pè é láti béèrè pé ọ̀nà wo làwọn lè gbà láti establish nǹkan báyìí, láti establish nǹkan báyìí síbẹ̀ tó when it comes to your tradition. Ẹ rí Àṣàbí, mi ò wẹ́ ẹ o, kì í ṣe pé o ṣẹ̀ mí, ẹni tí mo nífẹ̀ẹ́ ni ẹ́, but eléyìí tí mò ń ṣe mi ìwojú rẹ, kò sí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ o. Ebi ò pa mí, ìyà ò jẹ mí o. Pálí tó tún wà lọ́mìí, mi ò ní béèrè visa o. Ọmọ mi, ẹ wo kíní speak out tó ṣe, tó win fún school ẹ̀ lásán, gbogbo èèyàn lórí ńgbà yẹn, ó lọ viral, ó lọ all over ni. Látàrí kíní yẹn, Jeremy Corbyn ló wá gift ẹ̀, ló wá fún, ló wá present ẹ̀ ní gift lódìdí wá. Láfter yẹn, wọ́n tún lọ, wọ́n tún present ẹ̀ pé kó lọ ṣe youth counselor láti encourage ẹ̀. Ó tún lọ ṣe youth counselor. Láfter yẹn, àìmọye tó ti ṣe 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 into project, nǹkan tó ń ṣe lọ́wọ́ nísinsìnyí, lára ibi tó ti lọ ṣe speak out yẹn, ibẹ̀ náà ti discover ẹ̀, náà dẹ̀ monitor ẹ̀, wọ́n dẹ̀ support ẹ̀ up till Bí mo ṣe wà yìí, pé wọ́n máa ń support nǹkan kékeré tẹ́ ẹ̀ kàkún nílùú yìí náà, máa káràmásìkì náà, máa support tẹ́ ẹ̀ kàkún nílùú yìí. So kíní yẹn sìn ẹ̀ kàkún tí làgàtà kan bá wá lọ ṣe ọmọ lady yẹn tó lọ fi ṣe ambassador ìlú wọn kan, tọkọ̀ gáṣọ ìlú wọn sí lọ́rùn, tó ní pé kinní kan, ẹ wá máa lanu, ẹ wá ṣe báyìí. Nǹkan tí lady yẹn ń ṣe pẹ̀lú àwọn China yẹn, tourist department àti cultural whatever bí culture ní Nàìjíríà, ẹ jẹ́ ya take advantage ẹ. Ẹ má jẹ́ kí nǹkan dáadáa máa bọ́ lọ́wọ́ yín. I'm telling you, n tí ọmọ mi ń ṣe nílùú yìí, bó ṣe encourage ẹ lórí pé ó lọ ṣe speak out tó dẹ̀ win competition yẹn. Àmọ́ nǹkan tó yẹ kéèyàn lajú sí, mo sọ fún yín pé n tó yẹ kẹ́ ẹ lajú sí nílùú yẹn, ẹ ẹ̀ ní lajú sí, bóyá nítorí pé ó jáṣàbí ń sìn, bóyá nítorí pé ó jẹ́ kínní yẹn. The bigger picture tèmi ń wò nínú ọpọlọ mi, ẹ gbàgbé ń pa Àṣàbí ló ń ṣe, ibi tó ti lè penetrate débi wípé lady yìí tó dẹ̀ jẹ́ pé one of àwọn gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ nínú ìlú yẹn ni, tó ti buy into this culture. You can set up a committee. Ẹ̀yin tourist and kìnnìkan culture ní Nàìjíríà, kẹ́ ẹ lo Àṣàbí láti enter wọn, láti create something cultural in that country, láti máa bóyá àṣà day ní o, bóyá Yorùbá day ní o, bóyá kinní kan day ní o. Ṣe bí díẹ̀díẹ̀ ní ojúde ọba bẹ̀rẹ̀ òun ní í sìn yìí. Bóyá àṣà day kó dẹ̀ kó promote business láàrin China àti Nigeria, kó promote this culture diversity, gbogbo relationship láàrin yín. Kò dìgbà tó bá jọ́rọ̀ epo nìkan, kò dìgbà tó bá jọ́rọ̀ kinní kan nìkan. Nǹkan tí lady yìí ń ṣe yìí tó kéré yìí, ká ní ìlú òyìnbó ló ti ń ṣẹlẹ̀, wọ́n á ti take advantage of that thing. Wọ́n á pè é mọ́ra pé kí la lè ṣe, báwo la ṣe lè ṣe. Wọ́n á mú mọ́ra pẹ̀lú Vicky Rose yẹn, wọ́n á lọ pe àwọn míì tó ti tóbi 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 bẹ́ẹ̀. Before you know it, nǹkan kíní ìyá di ńlá. Bó ẹ̀ rí ẹ̀yin ará Naija, ìjọba Naija, àwọn tourist and kíní kan culture Naija, ẹ̀ rí yẹn, ojú ọ̀tẹ̀ ẹ̀ ń ṣe dídò, ó ń ṣe kíní kan lẹ fi ń rí gbogbo nǹkan tó ń ṣe yìí, tó ń promote culture, tó ń promote tradition, tó ń promote language yín ní Nàìjíríà. Ẹ̀ rí, tẹ bá mọ nǹkan tí mò ń rí, tẹ bá mọ nǹkan tí mò ń rí pẹ̀lú nǹkan tí lady ń ṣe, òun gọ́gọ́ fúnra rẹ̀, ká ní pé òun gọ́gọ́ fúnra rẹ̀ já ni. Ó ní àwọn nǹkan tí máa ní pé kó lọ ṣe, àwọn tó máa kọ nǹkan sí, tó dẹ̀ ní àwọn, mo ti rí àwọn nǹkan material tó lè add mọ́, tó máa send ẹ̀. Honestly, ibi tẹ́ ẹ ṣe rí nǹkan tẹ́ ẹ rò yẹn, á blast kọjá ọgbọ́n orí yín. Ká nílùú yìí ni. Ẹ rí pé ó ń promote culture, ẹ rí pé ó wúlò fún yín. Kò deserve wípé bẹ́ẹ̀ tiẹ̀ ní fún ní nǹkan kan, kẹ́kọ̀ọ́ fà á mọ́ra láti jẹ́ kẹ́ penetrate, láti lè gain àwọn nǹkan kan nínú ìlú yẹn pẹ̀lú àwọn China, láti accept culture yín, láti promote relationship yín. Ẹ rí, torí pé ó kéré, ọṣẹ lásán ló ń ta, ẹ kínní kan ni ó ń sọ̀rọ̀ oko, ó ṣe kínní kan. Ah, Naija, ẹ ní long way láti lọ o. Ah, cha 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 cha, ẹ ní long way láti lọ. Ah, ẹ ní long way láti lọ, torí ibi tó yẹ kẹ́ ẹ lajú sí, ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti ba ayé yín jẹ́, kò jẹ́ ká lajú síbẹ̀. Ẹ rí kíní yìí báyìí, nǹkan kékeré yìí, tí ìjọba Nàìjíríà bá work on it, especially the tourist and the culture and tourist department, tó bá work on nǹkan tó tí mo rọra rí ń bì, ah, á kọjú ọgbọ́n àti òye yín. Ọlọ́run jẹ́ kẹ́ lè ṣí àkíní kó dọ́dọ̀ wọn kán lọ ronú sí i. Opportunity leléyìí tí ẹ lè buy into, tẹ́yin tourist, ẹ̀yin tourism, ẹ̀yin tourist and cultural whatever ní Nàìjíríà, tẹ́ lè buy into, ẹ̀yin tẹ́ ń gbàṣà lárugẹ, ẹ̀yin even private parastatal tẹ́ ń gbàṣà lárugẹ, tẹ́ believe in culture. Àṣàbí hot cake ló jẹ́ fún yín. Honestly, nǹkan tó ń ṣe ń bì, hot cake ló jẹ́ fún yín. Ẹ káàárọ̀.